Éfésù orí 6, ẹsẹ̀ 17. Ẹ àti idà ẹ̀mí, mo wí bàlẹ̀ rẹ̀ kan sí, idà ẹ̀mí, kò ké ṣe ọ̀rọ̀ Ọlọ́run. Idà ẹ̀mí, òun náà ni àkòrí ọ̀rọ̀ mi tòní. Kàn mú dà ìṣe, kéètì rí, idà ní ohun ọjà, kò mú, kò lẹ́run kò mú. Idà ọ jẹ́ nǹkan nìyàn mú, kọ́ mú lọ síbi kan jẹ́ pé ó ti retí wí nǹkan bá fẹ́ pa ń lọ́ra, wọ́n yóò yọjú. Kọ̀ní ajá kó mú dà ní, á mú dáàbò bo ọ̀ra rẹ̀. Idà náà, ọ̀nìyàn yóò mú lé ọ̀tá, kí mú lé sẹ́yìn lójú ọ̀nà òṣèré rẹ̀. Ọ̀nì kan bá gbódà mú ní, ọ máa ní ìgboyà. Torí náà sí kọ́, ọ̀ní lódà, kí ṣe ya sí, á tọ́jú idà nì, á dáàbò bo idà nì, ẹ àjò dà nì, ẹ àjẹ jìnnà sí, pàápàá lógbà kí ìrùhẹrẹ ogun jíjà àti òdẹ́yẹ sí ìran ọ̀tá kò bá súnmọ́. Idà jìnnà sí jagunjagun. Kọ́ bá dẹ̀ jọ ẹtọ́ náà lọ gbà wí kọ́ bá ti máyé rẹ̀ kí Jésù Kristi. Ìjọ́ni ló kéde gbangba sí kété ayé àtọ̀run wí wọ́n ti yàn ọ́ láti di ọmọ ogun Jésù. Kọ́ bá rí wí ọmọ ogun Jésù o, ó yẹ kó yọ dáhùn wí, èé o. Ṣùgbọ́n kọ̀nìyàn bá jẹ́ ọmọ ogun Jésù, kẹ́ ẹ̀ lódà tẹ̀mí, kẹ́ ẹ̀ mọ ọ̀rọ̀ Ọlọ́run dunjúdunjú, kẹ́ ẹ̀ ṣe òfin Ọlọ́run, kẹ́ ẹ̀ ka ọ̀rọ̀ Ọlọ́run, kẹ́ ẹ̀ kàn ní Bíbélì tọ́ra rẹ̀ gan, orú ọ̀nì nì, kẹ́ ẹ̀ ní idà tẹ̀mí, kẹ́ ẹ̀ kọ́ mi jagun tẹ̀mí. Irú ọ̀nì bá sí kọ́ ogun ayé á borí ìwúre ọ̀nì bá. Torí náà, ọ lè gbàgbọ́, kọ́ bá ti mọ̀ dájú, kó iye rẹ̀ ti ṣí wí lójoojúmọ́ o, láì nínú ìjagun lòdì sí èṣù, ẹ̀ṣẹ̀, ayé àti ẹran ara. Irú ọ lè gbàgbọ́ bẹ́ẹ̀. Ọ gbọ́dọ̀ mú idà tẹ̀mí, ọ gbọ́dọ̀ mú dira rẹ̀ lámùrè. Ọ gbọ́dọ̀ mọ oríkèéríkèé ọ̀rọ̀ Ọlọ́run, ìlérí Ọlọ́run, àsọtọ́lẹ̀ ọ̀rọ̀ Ọlọ́run, àti kétékété kọ́ Ọlọ́run ti sọ nínú ọ̀rọ̀ rẹ̀, kọ́ ẹ́ ká ṣe àṣàrò nínú rẹ̀ lọ́sàn àti lóru. Kọ́ bá rántí nínú ìwé Joshua orí 1 ẹsẹ̀ 8. Ọlọ́run wí hàn wòlíì Joshua nì lẹ́yìn ikú Mósè, kó jẹ́ pé Joshua òun nìrí ṣe adarí ìran ọmọ Ísírẹ́lì kó kó wọn lọ sí ilẹ̀ ìlérí. Ìwé òfin, èyí ni ọ̀rọ̀ Ọlọ́run. Yéè gbọ́dọ̀ kó lẹ́rùn rẹ, wàá jẹ́, wàá tún a kà, wàá kọ a sórí, wàá kà á síra rẹ, ẹ ṣe sí ọmọ lòmúrìnù kan. Yéè gbọ́dọ̀ kó lẹ́rùn rẹ, yéè wàá ṣe àṣàrò nínú rẹ̀ lọ́sìn àti lóru, torí kẹ́ ẹ, á fún ọ lágbára, á fún ọ ní ìgbàgbọ́, á fún ọ ní ìbàlẹ̀ ọkàn, á mú ọ lọ́kàn le, á mú ọ ṣe gírí, á sọ ọ́ di alágbára nínú ẹ̀mí. Ìwà á ṣe àṣàrò nínú ẹ̀ lọ́sìn àti lóru, wẹ́ àjọ̀rọ̀ Ọlọ́run nù, wẹ́ àjẹ jìnnà sí ọ. Bó o bá lọ sí ìdàpọ̀ ìran arákùnrin àti arábìnrin, ẹ ṣe ìran arákọ̀fẹ́ yà rí lébẹ̀, ṣùgbọ́n kọ̀ bá yọ̀ gbọ́ ọ̀rọ̀ nì, kí o dà ẹ̀mí rẹ, kàn bá yọ̀ pọn pọn dáadáa, ké mú ṣámúṣámú lẹ́yìn ìjọsìn, lẹ́yìn ìdàpọ̀, kọ́ bá lọ, ogun ayé bá dé dìde sí ọ, ó dà ní wàjà kó fàyọ. Ṣùgbọ́n ó ṣe ni láàánú o, ọ̀pọ̀lọpọ̀ nígbà yìí pé ọmọ ogun Kristi náà yà, wọ́n ti dàtúnbí, wọ́n ti máa yíran ko Jésù, ṣùgbọ́n ọ̀rọ̀ Ọlọ́run kò yóò dì ọ́n lámùrè, àmùrè ìṣẹ́gun, àjà kò yàn án nípọ̀sí.
À sá a kó, à yẹra kó bá ojoojúmọ́ lé ẹ̀ka ká bá kérèkó kérèkó lé ẹ̀ka ṣàṣàrò nínú rẹ̀ bá ibikíbi kan bá ń yún kan bá ń mú lé ẹ̀kọ́ ọ̀rọ̀ ni ó da ẹ̀mí ni kẹ̀ bá a lọ. Kò jẹ́ pé kàn yẹjú rẹ̀ a ò ní kété ògbà wí kọ̀ọ̀rọ̀ ti wí. Kọ̀ọ̀rọ̀ ti sọ lórí ikú kan bá ṣẹlẹ̀ ní àyíká ran. Ṣùgbọ́n lónìí ọ̀pọ̀ pera rẹ̀ lórí ìgbàgbọ́ ọyẹpẹrẹ ọ̀rọ̀ ni ọyọ̀ la síbi iṣẹ́. Kẹ́ ẹ gbàgbé ohun kan súlé bí àpẹẹrẹ, kẹ́ ẹ gbàgbé ẹ̀rọ òlé ọ̀rẹ́, kẹ́ ẹ gbàgbé rẹ̀ súlé. Kẹ́ ẹ mọ́ rántí àrídẹ́rùn ọ̀nà iṣẹ́ ni kẹ́ ẹ bọ́ sílẹ̀. Ah, lè rántí wí, ah, mo ti gbàgbé tẹlifóònù mi súlé o. Ayọ̀ ọlọ́kadà àbí ọlé takisí ẹ̀ ọṣẹ́ rẹ̀ ṣe kẹrẹ kan. Ayékéyìí kò bá a gbà á wà sán yọ, a kò gbé padà lọ sí ilé òun torí kẹ́hìn, torí pé ó fẹ́ yà mú fóònù rẹ̀ lébẹ̀. Ṣùgbọ́n jẹ́ dọ̀la kẹ́ ẹ débi iṣẹ́, kẹ́ ẹ yẹ àpò rẹ̀ o, kẹ́ ẹ o wí èsì Bíbélì lébẹ̀. Àyè ní èṣe pàtàkì bá ó da ẹ̀mí ni, ó ṣe pàtàkì ju ẹ̀rọ òlé ọkọ̀ yà múdúlé. Èyí ní ṣe àfihàn ọ̀kẹ́ráyé múmú ọ̀rọ̀ Ọlọ́run ó da ẹ̀mí ni o. Kọ́ bá ti ní, wàá ṣẹ́gun èṣù, wàá ṣẹ́gun ẹ̀ṣẹ̀, wàá ṣẹ́gun ẹran ara, wàá ṣẹ́gun kété ayé, nítorí pé nípasẹ̀ ọ̀rọ̀ ni lè gbàgbọ́ tẹ́ yá, lùgboyà tẹ́ yá, lòṣẹ́gun tẹ́ yá, làlùyọ́ tẹ́ yá. Ìwé òfin kó mo jẹ kúrò lẹ́rùn rẹ̀, kó a ṣe àṣàrò nínú rẹ̀ lọ́sìn àti lóru, kọ́ba yóò ṣe àṣeyọrí rere, kọ́ba yóò mú ọsẹ̀ rẹ̀ múlẹ̀ nínú ìgbàgbọ́. Òjó lórúkọ mi, ọmọ àbálábí tán, ó da ẹ̀mí òun la mú ṣẹ́gun èṣù. Ire o.